Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Òwe tí mo tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní ilé ọba tó jó, ẹwà ló bù sí. Ilé ọba tó jó, ẹwà ló bù sí. Kì í ṣe gbogbo ìgbà. Ilé ọba míì máa jó, ilé èèyàn míì máa jó, ẹwà kankan ò bù sí. Because tó bá sówó tó fẹ́ fi bu ẹwà sí ńkọ́? Àdúrà táwọn máa gbà ni pé kílé wa má jó, kílé ọba má jó. Because a lot of palaces míì ló ti jó tó yẹ pé wọn ò rí irú ẹ̀ kọ́ mọ́. Àwọn míì àti ẹ̀ tó wá tún kọ́, á wá kọ́ dáadáa ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, but not every time. Not every time. What about tí èèyàn bá lè afford ẹ̀ ńkọ́ nígbà tí ilé yẹn jó? Because àwọn ọba míì wà tó yẹ pé bóyá bíi villages ni wọ́n ti jọba, kì í ṣe àwọn prominent ọba míì tó yẹ pé they can afford to rebuild the palace. Tó bá tiẹ̀ lè afford, àwọn ọmọ ìlú wọ́n lè tún kọ́ fún wọn. But ọba tó jẹ́ pé kò ní any other source of income ju àwọn aráàlú lọ, táwọn aráàlú ò bá dé lè afford láti tún palace kọ́, ilé ọba tó jó kankan kò bu ẹwà sí o. Ilé èèyàn pàápàá tó jó kò bu ẹwà sí. What about here? Kí lèèyàn jó kó má ní home insurance, or kó jẹ́ pé gbogbo nǹkan tó ní ó ti jó mọ́lé, or kó má tiẹ̀ ní any property insurance? Ṣé ìyẹn ò mọ̀ pé you are on your own? Because àwọn òwe míì wà tó yẹ pé ó dáa fún ayé àtijọ́. Àwọn òwe míì dẹ̀ wà tó jẹ́ pé wọn ò dáa fún ayé àtijọ́, wọn ò tiẹ̀ tún wá wúlò fáyé ìsìn. Tí ọba ò bá lówó, or kí ìlú lówó láti tún palace kọ́, ilé ọba tó jó kankan kò bu ẹwà sí o. Ọlọ́run má mú gbogbo wa. Àdúrà ní pé ká má gbà kí ilé ọba má jó, kí ilé àwa náà má jó. Torí ẹ̀ lọ ṣe máa ń sọ pé kí èèyàn pọnmi sílẹ̀ de òǹgbẹ. Then ìgbà míì ó máa ń da ká ní safe nínú ilé, bí irin tí èèyàn lè kó property èèyàn sí, tó jẹ́ pé kò ní jó mọ́lé. Because iná kan jó ní California níbi tá a wà yẹn sìn. A lot of people ti pàdánù gbogbo nǹkan tó ní, kí n tí ẹ ṣe lé, gbogbo awards, owó, jewelries, gbogbo nǹkan tó ní wọ́n ti pàdánù ẹ̀. Kí ẹ wá sọ pé ilé ọba tó jó, ẹwà ló bù sí. Because even kí èèyàn tiẹ̀ ní insurance, àwọn nǹkan kan wà tó máa jó mọ́lé tí èèyàn ò lè replace mọ́ láyé èèyàn. What about gbogbo nǹkan tí èèyàn ti win? Maybe you are an actor, actresses, or ẹni tó ń ṣe sports, boxer, or kó jẹ́ basketball player, footballers. Ṣé wọ́n lè rí gbogbo yẹn? Wọ́n lè replace ẹ̀ mọ́ láyé yìí mọ́. Àdúrà tá ń gbà ni pé kí ilé wa má jó. Because ilé ọba míì tó jó kò bu ẹwà sí. Wàhálà ló máa bù sí. Because àti rírú ẹ̀kọ́ ó máa ní wọ́n lára ń gbà míì. Wọ́n lè má tiẹ̀ rírú ẹ̀kọ́ mọ́. Because irú àwọn tó ti tílé wọn jó, they are elderly people. Báwo lọ ṣe fẹ́ replace ẹ̀? Àwọn míì pàápàá, government ló sì máa lọ bá fún assist, pé assistance, pé kó help àwọn. Ọlọ́run ò ní mú wa o. Ilé ọba kó má jó, ilé àwa náà kó má jó. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Àwọn òwe míì wà tó yẹ pé ó dáa fún ayé àtijọ́, nísìnyí kò make sense mọ́. A tún máa pàdé. Ẹ máa check mi lórí TikTok náà àti Instagram, Yomi Eko. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.